Ọmọdé ọmọdé débi ẹrù débi ẹrù débi ẹrù. Ọmọdé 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 débi ẹrù débi ẹrù débi ẹrù. Ẹrù ọba.
Wow, this one is very nice.
I like it also.
I like this one too. Let's
This one is really, really good. I think we should do this.
Yes, I think so.
Let's do this.
Let's do this. Let Linda come, so we are going to tell her. Yeah, this one is actually nice. Yeah.
Oh, this is good.
Very
Ọmọdé ọmọdé débi ẹrù débi ẹrù débi ẹrù. Ọmọdé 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 débi ẹrù débi ẹrù débi ẹrù. Ẹrù ọba.
Kúrò mọ bàbá lówó yìí. Ọtí ètè ti pọ̀ jù.
Kí ló ṣẹlẹ̀? Obìnrin ní náà wá ń sọ̀rọ̀ ọmọbìnrin lẹ́yìn àkójá náà.
Kí ni wọ́n mọ̀ tán? Àwọn ọ̀rẹ́ ẹ̀ náà máa ṣe bọ́ọ̀lù ẹ̀ tẹ́ lápá.
Obìnrin ní kílẹ̀ wọ́n sọ pa ẹ kílẹ̀ náà.
Ọmọdé òmò ogun ó pé lẹ́fọ́. Ọ̀nà tí dé o.
Ó fi gan stress gan ti pọ̀ jù àti ilé ìwé wọn rí this thing at all.
Wọ́n ní 70,000 la máa dá, àbí ṣé owó yóò pọ̀ jù báyìí?
Yes, of course. Ah, owó yẹn pọ̀ o. Èmi fúnra mi gan wo ló ṣòpin báyìí. I swear, I no even know wetin I go do at all. Ah.
Ẹ ní choice na, ẹ máa sọ́nà ni.
Ẹ lè mọ bí situation Nàìjíríà ṣe rí.
Ẹ bọ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí i. Mo ti gbọ́ pé school jungle la ti fẹ́ lọ ṣe final year project wa.
Yes, of course. Ṣé o mọ̀ ni?
Ok, wọ́n tún gbọ́ ni yóò sí class ní àgbà.
Mo ò gbọ́ nǹkan pẹ̀ nínú tí mo wọ school lọ́yẹ̀ ṣe ń sọ fún mi.
Ó ti dé má I can't even wait at all.
Wọ́n ti sọ ti pẹ́ náà.
Ó ní àwọn nǹkan lẹ́ pé aláyé yẹn ṣe aláyé àwọn tó ti ṣetán yẹn ṣe tó bá yà àwọn nǹkan tó ń sọ ń pa ẹ̀ wọ́n. Ah, we gats
Ìyẹn nínú school jungle náà àbí? Ah, ọmọ mo lè wait láti lọ síbẹ̀ o. Ah, ó yá náà, ó yá. Àjọ máa débẹ̀ ní wọ́n fọ́.
Good morning. How are you doing? You can have your seat.
As a final year student, so I guess you should go for excursion. You know, I taught you about investigation journalism. So I want us to go to the school jungle for our. I know that one will hit you because you want to go to that school jungle. I know you all will be happy, but there is one thing I want you to know. I want you all to prepare all what you are going to need for the whole day. Maybe your snacks and toiletries, anything and so on and so forth, because you can't see anything to buy in this school jungle, as we all know. So be prepared.
Okay, don't worry, Abi. You see what I'll do to you. Shebi you like it, má worry, wàá kọ́ tí máa ṣe fún ẹ.
You see what I'll do to you? What do you want to do, Kelvin? Guys, are you not seeing this?
So Kelvin, Abi. Oh, money is
I'm so fucking stupid. What should we do about what should we do about your boyfriend? Any small thing, Kelvin, Kelvin. You want to slap me? You want to slap me? You want to slap me? Go and call out your Kelvin.
Don't worry.
What do you want to do? Any small thing, Kelvin. Can you fight yourself? You cannot even fight. You cannot do anything. Any small thing, Kelvin, Kelvin. Are you guys not seeing it? Like any small thing, she'll be shouting, Kelvin, Kelvin. Is it only Kelvin that is there? I don't understand. Are you the only one that have boyfriend? Excuse me, what did Kelvin want to do? She go and call him. Kelvin, my friend.
Richard, are you sure you are okay? Ah, what happened? Richard, do you need water? You need omi. What happened? Ah, what is wrong? Did I offend Richard? Ah, I'm just surprised. Why did he act that way? Ah.
Bana, wetin dey sup? Ah. No stay. How far na, guy? How far, wetin sup? Ah, ah. Ṣé máa lọ ni?
Tí bá ṣe Come back here, go dey kill this one.
Ṣé máa sá lọ? Gbára bá jọ lọ́wọ́.
Ah, who you be?
Ah, guy, shey you know say I dey tell you? Eh? Shey you know? For inside this school, eh, me and you, wetin you go gather? Omo, me I wan kill you ni. Omo, ṣé gbogbo nǹkan tó ń ṣe nínú class rubbish ni o. If na I hold you, guy, I go beat your papa. Shey you hear me? I dey go. Comot for here. Comot for here, jọ̀ọ́, shey you dey whine ni ṣé? Go like this. Go like this, jọ̀ọ́. Ṣé a fún? Ṣé you dey follow you dey do like go front. Ah.
Alpha, ọmọ wo lọ bá bíbí ojú pẹ̀ látàárọ̀.
Ah!
Ó jápa ni o, bá ti mú ìyá rẹ ní aago.
You see this na you.
Ah, ọmọ, màá kọ́ fọ́ ojú ẹ̀ ṣá.
Wàhálà, àwọn òwe tó lọ yẹn, àwọn mú ìyá ẹ̀. Ìyá ẹ̀, ṣé ní kápọ̀ sí ikọ̀ ni? Mo clash mama.
Richard, are you okay? Do you need water? Okay, I'm coming. What happened? Are you okay? Are you okay?
Fine. Fine.
Hello, Dad. Mo ti try láti pè yín látẹ̀ẹ̀kan náà. About the 70K. Lọ́nà bá mi send ẹ̀. But I need this money now. Why are you doing like this? Hello, are you still there? Hello, Dad. Hello? Why you cut phone sha? Which kind thing be this phone now? Irú ayé wo lélẹ̀ báyìí sìn?
Alright,
Lẹ́yìn guys ti dé sí báyìí. Chris Tìmílẹ́yìn. Wọ́n sọ fún pé gbọ́.
Má mention. Gbogbo ẹ̀ la máa sort.
Aláì, aláì, mi ò lè dúpẹ́ lọ́wọ́ yín tán.
No go far, no go far. Ibi táyé ń bọ̀ lórí ìdí lọ́la.
Ṣebí same account yẹn náà ni. Yeah.
44 10
Mo ti ẹ̀dá.
Máa gbèsè tó ń gbèsè lápá ń bí nìyẹn náà.
Ó ti lọ bẹ́ẹ̀.
Now, brotherhood now.
Beauty. When are you telling this Richard guy that you love him? Àbí ó dìgbà tẹ́lòmíì bá gbà mọ́ ẹ lọ́wọ́?
Àbí o, just tell him and kó dẹ̀ mọ́ kó ti sọ fún kó pọ̀ mind ẹ̀. Àbí ó dìgbà tẹ́lòmíì bá gbọ́kọ mọ́ ẹ lọ́wọ́ ṣá.
Ẹ ṣáà mọ̀ pé nílẹ̀ Yorùbá kò sí obìnrin kankan tó kọnu ìfẹ́ sọ́kùnrin.
Ẹ̀ẹ́, ó tún gbé mi débẹ̀ o. Ah.
Why you guys doing like this?
Ní Century tá wà yìí, ṣé ìwọ gan ṣé o máa gbọ́ nǹkan tó sọ ni?
Ah. No, fílẹ̀ fílẹ̀, tó bá ti gbọ́kọ lọ́wọ́ ẹ̀ tán, ojú ẹ̀ máa wálẹ̀.
Ọmọ tó bá jẹ́ Ló sọ pé ilẹ̀ Yorùbá kò sí obìnrin tó bá jẹ́ èmi ni mo like bọ̀bọ̀ Richard tá à ń sọ̀rọ̀, ọ̀gbẹ́ni màá ti sọ fún kíkẹ́ o.
Fílẹ̀, òun ló ráyè, ó dìgbà tó bá ti gbọ́kọ lọ́wọ́ ẹ̀, tó ṣe ń ṣe báyìí náà ló ṣe máa gbà lọ́wọ́ ẹ̀.
I'll try my best, ṣá.
No, don't try your best.
Don't try your best, ọbẹ̀ hungry.
Màá padà comfort ẹ later.
Òun náà bá mi máa sọ̀rọ̀ yẹn mọ́ sí i.
Kí ni?
Ní wọ kíláàsì báwo?
Wọ kíláàsì náà, at least ó ti máa wọlé kọ̀ọ̀kan.
Ẹ̀kọ̀ọ̀kan báwo? Kí ló ń ṣe bẹ́ẹ̀?
Irú èní ti àṣì test. Ọlá pé mo bá ẹ ṣe ni. Assignment tó gbé fún wa lọ́la sí 225.
Ó fi ẹlẹ́jọ́ test báwo? Ó tún kù fẹ́ pa lecturer yìí.
Bíbí now.
Ìyá lecturer yẹn sì iṣẹ́ òun.
Ìnà ṣe bí Mrs. Akínyẹmí English.
Ọmọ ọ̀gbẹ́ni ìyẹn báyìí?
Kí ló tó máa ń ṣe báyìí?
Akínyẹmí gan ni. O believe nínú school yìí òwe la máa pọ̀ tì rè.
Ó yá, mo ti gbọ́, baby.
Máa wọ́n ṣe.
Calm down.
Ṣé o mọ̀ pé torí ìwé yẹn last thing ìwé wà tá a kó ṣèṣe owó náà tá a kó wá owó.
Ó tọ́ ló sọ.
Máa gbá.
Richard, you come for me.
Yeah. I actually, I just want to say a big thanks to you for the other time.
Oh.
I really appreciate it. Thank you so much.
Oh, is that? It's nothing.
Oh, really?
Yes.
Thank you.
I want to tell you something.
Okay, so what's that?
Don't mind.
Yeah? Tell me anything.
Don't worry. Please, can you do one thing for me?
What's that?
Can you shake me?
Oh, shake. Of course. Are you fine? My hand. Wait. How you doing?
Káfí, how far? Báwo ni boyfriend ẹ?
Èwo nu? Ṣé Wálé, Dòkun, Hasan àbí Dàpọ̀?
Aṣọ tó wọ́pọ̀ tó yẹn ni.
Àwọn boyfriend
Wálé ni mo wá ń sọ, Wálé mo sọ.
Wálé.
Ẹ Wálé gangan.
Èmi ti fi broke nigga yẹn lẹ̀ láti gbà wò mo lè máa tẹ̀lé ẹni tó broke lọ. Moreover, orí bíbọ̀ yẹn ṣe rí ojú bẹ̀ ṣe.
Ìwọ yìí lè pè yàn kan ní broke guy.
Ṣé kí wọ́n máa tẹ̀lé ẹni tó lówó lọ́wọ́?
Ta ni ẹ́?
Ṣé kí wọ́n máa tẹ̀lé nígà tó lówó lọ́wọ́?
Ok, mo ti gbọ́.
Abeg.
Bọ̀bọ̀ yìí báyìí lẹ wà. Ẹ ti ń ṣàpòròkó wèrè tí ò lọ. Ẹ bá sọ pé ẹ mọ̀ pé lecturer wà ní class àbí?
Ta ló wà ní class?
Ó dàbí ẹ̀ serious pẹ̀lú life yín.
Ẹ ta ló wà ní class?
Sister Gbadebo wà ní class.
Ah, okay o.
Thank you. Have your seats.
Thank you, ma.
I'm having here with me Mr. Damilare. Have you all prepared?
Yes.
You know we are going to the school jungle today.
Yes.
So, as you all know, I don't know the way to the school jungle. So I have to go and meet Mr. Damilare because he's the one of the key of the school jungle. So I need his assistance. I seek for his assistance and he answered me. So we are going to the school jungle today. Have we all prepared? Once again, have we all prepared? Let him introduce himself, Mr. Damilare.
All right, good afternoon, everyone. My name is Mr. Oluwadamilare. You can call me Damilare. So I am one of the old students. And we have also went to the jungle and we have the experience.
Wow.
So I bet you guys are going to enjoy yourself.
Wow!
Get that.
So I wish you guys to just get yourself prepared.
Here we go. Thank you guys. We can go now.
All right, let's go, everyone. Let's go, let's go. Move it, move it, move it, move it, move it, move it. Ah. What? Okay. Oh, shit. Okay. You guys should wait. I know you guys are tired.
Yes, sir.
Let's have some break for the next 5 minutes. So after 5 minutes, we are good to go. Do you understand now?
Yes, sir.
So have some break.
Yes, sir.
5 minutes.
It's okay now.
No.
Yeah, wow, okay. I don't like the weather, so everything is very, very cool. What's up now? How are you?
Everything is all fine.
No, it's cool actually, but you know, I'm just being scared of this bush, you know.
I'm tired. I miss my mom. Like, I miss my mom.
What do you say?
Wow, look at this leaf.
Oh, fine.
Very beautiful. Wow, what's that? So cute.
Oh So
God. For real, this place is very, very fun.
Oh.
Like, I can feel it already. Wow.
Everywhere is so lively, like.
Look at that.
Oh,
Oh my God.
I'm just being tired.
I swear it's like.
No, where is school, sha?
Ah, guy, Chris, na here you dey?
What's up?
Wetin dey sup now? Guy, I no go lie for you. If not for you, I no know where I for dey o. The brother wey dey deliver brother. I swear. You see, I don't know where I go dey, sha. You know say this final year wey we dey, I don't know how I go take run myself. If not for you wey pay for that.
Má mention, kò lọ fà á.
Tí bá dúpọ̀ máa dàbí àti pé kí ni na ìwọ náà mọ̀.
Ó ti yẹ, tí bá ṣe ẹlòmíì máa ṣe, kò lọ fà rárá.
Kò lọ fà.
But wá kílé tó dá dúró sí báyìí. Ó ẹrù tiẹ̀ bá ẹ pé anything fi ṣẹlẹ̀.
Ah, tó ẹ gbé wọn pé iná wà ń bẹ̀.
Ok, mo ti gbà pé fan down ni wọ.
All right. Time up, guys. Let's go, let's go.
Ọ̀bọ ìyá ọkùnrin ti balẹ̀ pa. Ọ̀dà àbọ̀n ti ń pè wá o.
Ẹ lọ bá wọn tó.
Ah, ọmọ.
Time up, time up. Buckle up, guys. Right. Good of you. Yes, sir. I think this is not all of us. Still me one person or two. Where is the guy with
Oh, Timmy. Yeah.
Timileyin? Where is he? Nobody go along with him?
No, sir.
Oh my God. Ibo la fẹ́ wá sí báyìí? We need to go and look for him, please.
Yes, sir.
Should I follow you, sir?
No. I don't need you. You and you. The rest of you, sit down. Wait for me. No movement. What did I say?
No movement.
Òun nìkan tí fẹ́ kó bá wa yìí. Please, let's go, let's go. Two of you. What is his name again? Timileyin, àbí?
Yes.
Màá fẹ́ wà lọ sí ìsìn àwọn ọmọ kan wọn wá. Timileyin!
Timmy!
Timmy!
Where did you guys
I don't even know.
I don't know. Timmy!
Where could he be?
I don't even know. Timmy!
Timileyin!
Let's check that side. Maybe he's there.
Timmy!
Is that not Timileyin?
I think so. There is Timmy now.
Timileyin!
Timmy!
Timileyin!
Timmy! Timmy! What happened? Timmy! What happened? Timmy is doing.
You are listening to music. You are listening to music. Others are waiting for you. Àwa ti lọ. Ọmọ àlè.
Let's go.
Let's go, leave him.
He was busy. Listen, listen.
Timi, how have you been now?
And the máa kó balẹ̀ wá. See, this way that we are going, me, I don't want wahala o. I don't want any problem. I only come in peace and go in peace.
Yes, sir.
Mo fi iṣẹ́ mi lẹ́ni, mo fi wá síbí báyìí o. Please, I don't want problem for myself o.
Yes, sir.
Ah. Oh, díẹ̀ ló kù èèyàn bá ti gbẹ̀mí jẹ́ mẹ́ẹ̀.
Yes, sir.
Ẹ máa dà mí nínú. Move on, see, jẹ́jẹ́.
Yes, sir.
Okay, guys, you are welcome to the school jungle.
Really?
So this is the entrance to the school jungle. So we are going to pass here now. So we move to the jungle.
It's not
Block?
Yes, sir.
This one?
Yes.
Oh, because of the red thing you see there.
Yes.
It's not blocky.
Really? Sir.
Look at me. I should not touch it.
Yes.
Enjoy yourself. Move, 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 move.
Over there. Take it easy. We're almost there. It is what it is. And see, very, very vicious. Everywhere is cool. Watch your step, please. All right, ladies and gentlemen, we are here. Yes. Move closer. Yeah. I see you guys are really, really stressful for today. But thank God we are here today. So let's group ourselves according to our group. Group A one side, Group B one side. So Group A, Group B, Group A, Group B, Group A and Group B. So we are going into that our beautiful side to check on something. So Group A, Group A that. Okay, yeah, Group A, you have to follow me now. Follow me.
Mr. Damilare explaining everything the final year student needs to know about the jungle, and this statue is the statue of Yeye Loba, the founder of Paramount College.
She's the founder of our school, Paramount College.
Débi ẹrù, débi ẹrù, débi ẹrù. Ọmọdé, ọmọdé, ọdẹ débi ẹrù, débi ẹrù, ẹrù ọba.
You're welcome. You're welcome. As you can see, the lecturer in charge is not here. Did you know why? He was sent an errand by the jinn. So anything you need to know, I'll be the one that will tell you people. So this is the mama. You can see her, and the two man beside him.
Huh? Are you sure you are fine?
What are you doing here?
You have been acting strange all this while.
Then what are you doing here in the first place?
I just want to be your friend. Why are you like this?
Be my friend.
This place is so scary. Why did you come here?
It's fine.
Because I'm really scared. Please, let's leave here.
Okay, it's fine.
Let's go and meet the others.
Okay.
I'm really scared, please. Stand up, please. Let's go.
Okay.
Students, students, please, I want you guys to be calm. I promise you guys that tomorrow, very early in the morning, we will find our way out of this place.
Hello, hello, this is not how you can't go to car, but we told you the other time, we told you that you don't enter this school, you didn't even listen to someone.
Ah, I don't know. We are going to sleep here. I don't know.
Are we sleeping here?
I don't know.
My brother.
Bàbá, ohun tí mo bá bọ̀ láti ibẹ̀ ó pọ̀. Àwọn ọmọ adarí wọn wọ́n ti wọnú ìlú wa o, pàápàá jùlọ torí ìlara ṣe nìyí. Àwọn ọmọ adarí wọn wọ́n wá kọjá àyè wọn. Wọ́n fi ilẹ̀ wọn sílẹ̀, wọ́n wọlé wọ́n wá. Wọ́n ò béèrè lọ́wọ́ ọ̀làjú kan tó gbà.
Ọmọ adánirun, ó pọ́n fùrọ̀, ó pọ́n ìdí, ó wù mí kí n fi ṣaya. Aya mi, aya mi, aya mi. A máa jẹ wọ́n, a máa pa wọ́n, a máa jẹ wọ́n, a máa pa wọ́n, a máa jẹ wọ́n, a máa pa wọ́n, a máa jẹ wọ́n.
What did I just see? What did I just witness? I'm so scared, Jesus. My mommy, my daddy. I need to look for my friend. I need to look for my friend. Let's go. Let's go. Let's go.
Can you find the network? You couldn't find it.
Oh, I don tire.
Ah, where is this guy sef?
Oh my God.
Eh?
Calm yourself. What is it? What is it?
What is it?
Ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí.
Dúdú, dúdú, dúdú làwa dúdú o.
Ẹ jọ̀ọ́.
Dúdú, dúdú làwa dúdú o. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ wá sí orí ilẹ̀ tàwa níbí.
Ẹ̀dọ́ ẹ̀ torí kọ́mọkọ́mọ ni wọ́n ń jó ni wàràwàrà lọ́mọdé tó kò yìí bọ̀ ilé ògbà ọ̀nà ògbà ni wọ́n fi sílẹ̀ alágbà kó yìí bá mi yé yín nígbà bá mi mọ̀ yìí ó yà wí tẹ̀lé mi. Kọ́mọkọ́mọ ni wọ́n ń jó ni wàràwàrà lọ́mọdé tó kò yìí bọ̀ ilé ògbà ọ̀nà ògbà ọ̀nà ògbà.
Àwọn ọmọdé tó wá sí ìlú tiwa mi tó tẹ̀lé báṣubàṣu. Ìkan nínú wọn, agbára kan wà ní àyà tó tàn ká yìnrìnyìnrìn. Ẹ wo, agbára wọn ò ká wọn ọ̀gá o. Ẹ jọ̀ọ́, ọ̀gá dúdú, ọ̀gá dúdú.
Dúdú, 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 dúdú.
Richard, how about this chain? What is this for?
Wait, wait, wait. It's fine, okay?
Okay.
You just have to be safe in this jungle, abeg.
Okay.
Eh? Call your friend, let them make it snappy.
Timi! We are coming! We are coming, we are coming.
You guys should be fast, please. All right.
Agiri sẹsẹ, agiri sẹsẹ, ayé òní bògìdì pa mí, òní bògìdì pa mí, ẹnìkan egbòdo tó kó pa mọ́ ọjọ́, àti àti wọ́n tẹ̀lé òkè, wọ́n sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀. Ìgbà burúkú báyìí ní mo jẹ́.
Ọmọdé, ọmọdé, débi ẹrù, débi ẹrù, débi ẹrù. Ọmọdé, ọmọdé, ọdẹ, débi ẹrù, débi ẹrù, débi ẹrù. Ẹrù ọba.
Thank you. Have your seat. Oh, who is that sleeping? Why is he sleeping? Wake him, wake him. As we all know, today is the day that we are going to the school jungle. Have we all prepared? Are you sure? As you all know, I don't know the way to the school jungle, so I have to go and meet Mr. Damilare because he's the one of Erikino of the school jungle. So I need his assistant. So I seek for his assistant and he answered me. So we are going to the school jungle today. Have we all prepared? Once again, have we all prepared? Let him introduce himself, Mr. Damilare.
All right, good afternoon, everyone. My name is Mr. Oluwadamilare. You can call me Mr. Damilare, right? So I'm one of the past students that actually went to the school jungle. We also have the experience about the jungle. So we do enjoy ourselves then. So I bet you guys are going to enjoy yourself.
Here we go. Thank you guys. We can go now.
Kí ló dé? Lọ́wọ́ ní tá bàbá náà máa ń dé lẹ́yìn.
Èmi pápì, èmi. Suzanne, àmì táwọn yàrá ya ẹ̀rọ mu o.
Ọmọdé, ọmọdé, débi ẹrù, débi ẹrù, débi ẹrù. Ọmọdé, ọmọdé, ọdẹ, débi ẹrù, débi ẹrù.